Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ní ìrìn àjò ayé. Àkọ́sórí wa láàrin nínú ìwé orin Dáfídì orí 36 ẹsẹ̀ 9. Nítorí pé pẹ̀lú rẹ ni orísun ìyè wà, nínú ìmọ́lẹ̀ rẹ ni àwa yóò rí ìmọ́lẹ̀. Orin Dáfídì orí 36 ẹsẹ̀ 9. Ẹ̀kọ́ kíkà wa láàrin nínú ìwé orin Dáfídì orí 32, a ó ka ẹsẹ̀ 8 àti ẹsẹ̀ 9. Ẹsẹ̀ 8: Èmi ó fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà, èmi ó sì kọ́ ọ lé ọ̀nà tí ìwọ ó rìn, èmi ó máa fi ojú mi tọ́ ọ. Ẹsẹ̀ 9, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Kí ẹ̀yin kí ó má ṣe dàbí ẹṣin tàbí ìbáka tí kò ní iyè nínú ẹnu ẹni tí a kò lè ṣàì fi ìjánu bọ̀, kí wọn kí ó má bàa súnmọ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nínú ìwé Genesis orí 47 ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 9, Fáráò béèrè lọ́wọ́ Jákọ́bù pé ọmọ ọdún mélòó ni ọ́? Jákọ́bù dáhùn pé ọdún ìrìn àjò ayé mi jẹ́ 150, 130, ọjọ́ tí kò pọ̀. Ó sì kún fún wàhálà, síbẹ̀ kò tíì tó ti àwọn bàbá mi. Ìbéèrè náà, ọmọ ọdún mélòó ni ọ́, túmọ̀ sí báwo ni o ti lọ tó ní ìrìn àjò ayé. Láti ìgbà tí a ti bí ọ ni o ti bẹ̀rẹ̀ ìrìn àjò lórí ilẹ̀ ayé. Àmọ́ ṣá, nígbà tí o bá kú, ìrìn àjò yìí máa dópin. Lẹ́yìn náà, ìwọ yóò dojú kọ ayérayé ní ọ̀run rere tàbí ní ọ̀run àpáàdì. Èyí dá lé orí bóyá o ti fi ayé rẹ fún Jésù tàbí bẹ́ẹ̀ kọ́. Jẹ́ kí n béèrè lọ́wọ́ rẹ, nítorí pé o wà lórí ìrìn àjò ayé báyìí, ṣé ò ń rìn ní ọ̀nà tó tọ́? Ṣé o mọ àbáyọrí àyànmọ́ tí Ọlọ́run ṣètò fún ọ? Lónìí, ọ̀pọ̀ ènìyàn ń rìn nínú ayé láì ṣe àwárí ìfẹ́ Ọlọ́run nípa àyànmọ́ wọn. O kò lè ṣe bẹ́ẹ̀. A bí ọ fún ìdí kan, ó sì jẹ́ pé tí a kò bá mú ète náà ṣẹ, ìwọ yóò jábọ̀ fún ẹni tí ó fún ọ ní ẹ̀mí tí ò ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ìpinnu rẹ, bóyá ó tóbi tàbí ó kéré, yóò pinnu ibi àlá ẹsẹ̀ 10 sí 11. Lọ́ọ̀tì ṣe ìpinnu níbi tí ó fẹ́ gbé fúnra rẹ̀ nípasẹ̀ bíbojú wo ibi tí ó dára láì ṣe ìwádìí ìfẹ́ Ọlọ́run. Ìpinnu kan ṣoṣo yìí yí ipa ìgbésí ayé rẹ̀ padà àti ti àwọn ọmọ rẹ̀ títí láéláé. Olùfẹ́, ẹni tí ó fiṣẹ́ rán lẹ́nu ìrìn àjò yìí ní ibi tí ó ti pinnu fún ọ láti mú ọ dé. Ó sì ti ṣe ìtọ́nà kan fún ọ láti dé ibẹ̀. Ó sọ nínú ìwé Jeremáyà orí 29 ẹsẹ̀ 11 pé òun yóò mú ọ dé òpin tí ó nírètí. Nígbà tí Ọlọ́run bá ń ṣe àfihàn ibi tí à ń lọ, kì í ṣe àfihàn gbogbo àlàyé nípa ìrìn àjò lẹ́ẹ̀kan náà. Ó sọ fún Ábúráhámù pé, fi ilé bàbá rẹ sílẹ̀, màá mú ọ lọ sí ilẹ̀ kan tí màá fi hàn ọ́. Ó tún sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé, Màá mú yín lọ sí ilẹ̀ ìlérí. Ó fi hàn Jósẹ́fù pé yóò di aládarí ńlá. Ó sì tún sọ fún Pétérù pé òun yóò sọ ọ́ di apẹja ènìyàn. Gbogbo àwọn ènìyàn yóò ní ìlóye nípa ibi tí wọ́n máa dé, ṣùgbọ́n máàpù tàbí ìtọ́nà láti dé ibẹ̀ ṣì wà lọ́wọ́ Ọlọ́run. Máàpù tí ó ṣe àfihàn bí ó ṣe máa mú àyànmọ́ ṣẹ wà ní ọwọ́ Ọlọ́run. Bí o bá dúró gbangba tì í tí o kò yẹsẹ̀, yóò tọ́ ọ. Dáfídì sọ nínú ìwé orin Dáfídì orí 149 ẹsẹ̀ 195, Psalm 119 verse 105, pé ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ fún ipa ọ̀nà mi. Olùfẹ́, bí o bá sọ ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run nù, wàá sọ máàpù rẹ nù. Ó sì ṣeé ṣe kí o já sí ibi tí kò tọ́. Dúró ṣinṣin pẹ̀lú Ọlọ́run kí o sì jẹ́ kí ó darí rẹ níbi gbogbo nínú gbogbo ìrìn àjò ayé yìí. Àdúrà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti súnmọ́ títí láéláé kí n bá lè dé òpin ibi tí ẹ ti yàn fún ayé mi ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kínní orí 10, orí 11 àti orí 12 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbà tí a bá Olúwa rìn. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.